Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ kẹsàn-án oṣù kẹrin ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ Ìṣẹ́gun yìí ni àwọn àǹfààní ìfàmì òróró yàn náà. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Lúùkù orí 4 ẹsẹ̀ 18. Ẹ̀mí Olúwa ń bẹ lára mi, nítorí tí ó fi àmì òróró yàn mí láti wàásù ìhìnrere fún àwọn òtòṣì. Ó ti rán mi wá láti ṣe ìwòsàn àwọn ọkàn oníròbìnújẹ́, láti wàásù ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn, ìtúnríran fún àwọn afọ́jú, àti láti jọ̀wọ́ àwọn tí a pa lára lọ́wọ́. Lúùkù orí 4 ẹsẹ̀ 18. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé àwọn Ọba Kejì orí 2, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 15 títí dé ẹsẹ̀ 22. Àwọn ọmọ àwọn wòlíì tí ó wà ní Jẹ́ríkò níhà kejì sì rí i, wọ́n sì wí pé, ẹ̀mí Èlíjà bà lé Èlíṣà. Wọ́n sì wá ìpàdé rẹ̀, wọ́n sì tẹ ara wọn ba níwájú rẹ̀. Wọ́n sì wí fún un pé, wò ó ná, 50 ọkùnrin alágbára ń bẹ pẹ̀lú àwọn ìránṣẹ́ rẹ̀. Àwa bẹ̀ ọ́, jẹ́ kí wọn kí ó lọ, kí wọn kí ó sì wá olúwa rẹ̀ lọ, bóyá ẹ̀mí Olúwa ti gbé e sókè, ó sì ti sọ ọ́ sórí ọ̀kan nínú òkè ńlá wọ̀n-ọn-nì, tàbí sínú àfonífojì kan. Ó sì wí pé, ẹ má ṣe ránṣẹ́. Nígbà tí wọ́n sì rọ̀ ọ́ títí ojú fi tì í, ó wí fún wọn pé, ránṣẹ́. Nítorí náà wọ́n rán 50 ọkùnrin, wọ́n sì wá a ní ijọ́ mẹ́ta, ṣùgbọ́n wọn kò rí i. Wọ́n sì tún padà tọ̀ ọ́ wá, nítorí ní Jẹ́ríkò ni ó jókòó. Ó sì wí fún wọn pé, èmi kò ti wí fún yín pé ẹ má ṣe lọ? Àwọn ọkùnrin ìlú náà sì wí fún Èlíṣà pé, kíyèsí, ìtẹ̀dó ìlú yìí dára, bí olúwa mi ti rí i, ṣùgbọ́n omi burú, ilẹ̀ sì ṣá. Òun sì wí pé, mú àwokòtò tuntun kan fún mi wá, sì fi iyọ̀ sínú rẹ̀. Wọ́n sì mú un tọ̀ ọ́ wá. Òun sì jáde lọ sí ibi orísun omi náà, ó sì da iyọ̀ náà síbẹ̀, ó sì wí pé, báyìí ni Olúwa wí, èmi ṣe àwòtán omi wọ̀nyí, láti ìhín lọ kì yóò sí ikú mọ́ tàbí aṣálẹ̀. Ẹsẹ̀ 22, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Bẹ́ẹ̀ ni a ṣe àwòtán omi náà títí di òní olónìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Èlíṣà tí ó sọ. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Ìfàmì òróró yàn náà máa ń sọ ẹni di ìbùkún fún onírúurú ènìyàn. Nínú ìwé àwọn Ọba Kejì orí 4 ẹsẹ̀ 1 sí 7, Èlíṣà jẹ́ ìbùkún fún obìnrin opó kan. Ó lè fi òpin sí òṣì ẹnìkan nítorí ó ní àmì òróró. Bákan náà, ó lè di ìbùkún kódà fún àwọn olówó àti àwọn alágbára. O lè jókòó nínú yàrá rẹ kí o sì sọ fún olówó kan, lọ kí o sì wẹ̀, gẹ́gẹ́ bí Èlíṣà ti sọ fún Námánì. Tí ẹni náà bá sì ṣe bẹ́ẹ̀, yóò rí ìwòsàn. Ó ṣe pàtàkì láti mọ̀ ẹ̀wẹ̀ pé bí ẹni àmì òróró bá ń jẹ́ ìbùkún fún àwọn yòókù nítorí èrè owó nìkan ṣoṣo, ìṣòro olówó náà yóò di ti ẹni náà gẹ́gẹ́ bí ẹ̀tẹ̀ Námánì ṣe wá sára Gèhásì bí a ṣe kà nínú ìwé àwọn Ọba Kejì orí 5 ẹsẹ̀ 20 sí ẹsẹ̀ 27. Ìfàmì òróró yàn fún ọ ní agbára láti fi ẹ̀rín sí ẹ̀kẹ́ àwọn ènìyàn tí ìbá máa banújẹ́. Nígbà tí mo di ẹni 80 ọdún, mo kọ̀ jálẹ̀ pé mi ò ní ṣe ayẹyẹ. Ṣùgbọ́n àwọn alábòójútó gbogbogbò kan péjọ sí ọ́fíìsì mi ní ọjọ́ náà lẹ́yìn ìsìn Ẹ̀mí Mímọ́. Nígbà tí wọ́n ní kí wọ́n máa sọ̀rọ̀ ẹ̀rí, ọ̀kan nínú wọn, dókítà òyìnbó tí ó ti wá di alábòójútó gbogbogbò báyìí, sọ pé méjì nínú àwọn ọmọbìnrin rẹ̀ ṣàìsàn dé ojú ikú. Ọ̀kan tilẹ̀ ti ń pọ̀kàkà ikú nígbà tí lójijì ó ronú, "Mo ti gbàdúrà tí ohun kan ò sì ṣẹlẹ̀. Mo tilẹ̀ mọ ẹnìkan tí àmì òróró rẹ̀ ju tèmi lọ. Nítorí náà ó pè mí lálẹ́ yẹn nígbà tí ó sọ ohun tí ó ń ṣẹlẹ̀ fún mi. Ọlọ́run sọ fún mi pé kí n sọ fún un kí ó ṣe àwọn kinní kan. Nígbà tí ó bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn nǹkan tí mo sọ fún un, àwọn dókítà yòókù tó wà pẹ̀lú rẹ̀ bẹ̀rẹ̀ sí ní wòye ohun tó ń ṣe. Ó sọ fún wọn pé èyí kì í ṣe oògùn òyìnbó bí kò ṣe ìtọ́ni tó wá láti ibi ìpàgọ́ ìràpadà. Àwọn ọmọ náà yè lọ́nà ìyanu àti lónìí ọ̀kan nínú wọn jẹ́ dókítà, mo sì lérò pé ìkejì jẹ́ onímọ̀ ẹ̀rọ. Bí o bá fẹ́ láti lè yí ìbànújẹ́ kúrò nínú àwọn ìdílé, lépa ìfàmì òróró yàn Ọlọ́run. Ìfàmì òróró yàn tún máa ń fúnni ní ìpamọ́ láti òkè wá. Ọlọ́run wa dàbí owó tó ní ojú méjì. Ó jẹ́ ìfẹ́ gẹ́gẹ́ bí a ti rí nínú Jòhánù 1 orí 4 ẹsẹ̀ 8. Ó sì tún jẹ́ iná tí ó ń jóni run gẹ́gẹ́ bí Hébérù orí 12 ẹsẹ̀ 29 ṣe sọ. Nígbà tí ó wí pé má ṣe fi ọwọ́ kan ẹni àmì òróró mi, ó ń sọ wípé má ṣe fi ọwọ́ kan iná. Ní ilẹ̀ adúláwọ̀, a ní ìpèdè kan tí ó máa ń sọ wípé kódà bí ajá bá ń sínwín, ó sì máa ń dá iná mọ̀. Kò sí bí ènìyàn ṣe lè ya wèrè tó, kò lè rìn wọ inú iná lọ. Nígbà tí o bá jẹ́ ẹni àmì òróró, o ti di ohun tó léwu fún èṣù láti fi ọwọ́ kàn. Kókó ẹ̀kọ́ wa, àwọn àǹfààní ìfàmì òróró yàn. Ìfàmì òróró yàn yóò fún ọ ní àǹfààní láti di ìbùkún fún àwọn ẹlòmíràn. Ìfàmì òróró yàn yóò tún fún ọ ní agbára láti fi ẹ̀rín sí ẹ̀kẹ́ àwọn ẹni tí ìbá máa banújẹ́. Nítorí náà, wá ìfàmì òróró yàn Ọlọ́run. Orin oore ọ̀fẹ́ bó ti dùn tó.
Oore ọ̀fẹ́ bó ti dùn tó, tó gbà ẹ máa kò sí. Mo ti sọnù, ó wá mi rí, ó sì ṣí mi lójú. Oore ọ̀fẹ́ kọ́ mi kí n bẹ̀rù, ó sì lẹ́rù mi lọ. Oore ọ̀fẹ́ náà tí ó tó nígbà mo kọ́ gbàgbọ́.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ìwé àwọn ọba kìíní orí 3, orí 4 àti orí 5, Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Ọ̀pọ̀ ewu àti ìdẹ̀kùn ni mo ti là kọjá. Oore ọ̀fẹ́ pa mí mọ́ dòní, yóò sì sí.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ Ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.